Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ̀yíká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tó mú wá fún wa lónìí. Mo kọ̀wé fi ilé ẹ̀kọ́ sílẹ̀ ní ìpele kẹta 300 level nítorí àṣẹ pásítọ̀ wa, ọ̀kan lára àwọn olùjọ́sìn ìjọ The World Bible Church ní Ondo. Yàtọ̀ sí ọmọkùnrin arábìnrin Rubel, ọ̀dọ́bìnrin ẹni ọdún 22 kan náà wà nínú ìjọ náà, òun náà wà lára àwọn tí ọlọ́pàá kó. Ó wà ní ìwé ìkẹta ilé ẹ̀kọ́ gíga ìmọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ ìlera Millennium College of Health Technology nílùú Àkúrẹ́. Priscilla Ọlọ́runyọmí pẹ̀lú ní láti fi ilé ẹ̀kọ́ sílẹ̀ nítorí ilé ìjọsìn yìí àti àṣẹ pásítọ̀ ìjọ náà àti igbákejì rẹ̀. Ọ̀dọ́bìnrin náà ṣàlàyé fún àwọn akọ̀ròyìn pé òun ní láti kọ̀wé ránṣẹ́ sí àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ òun pé kí wọ́n yọ̀ǹda òun fún ìgbà díẹ̀ ná láti lè gbájú mọ́ ilé ìjọsìn náà àti ìgbáradì fún ìpadàbọ̀ Jésù tí wọ́n ń fọnrere rẹ̀. Bàbá ọ̀dọ́mọbìnrin Priscilla yìí, Alàgbà Michael Ọlọ́runyọmí pẹ̀lú ṣàlàyé pé láti oṣù kínní ọdún 2022 ni ọmọ òun ti sá fi ilé sílẹ̀ nítorí àṣẹ tí pásítọ̀ àgbà ilé ìjọsìn náà David Anífowóṣe pa fún un. Ó ní ọmọ òun gbé ìgbésẹ̀ láti fi iléèwé sílẹ̀ láì gba àṣẹ tàbí ìfọwọ́sí òun. Kí ni ọlọ́pàá sọ? Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ṣàlàyé bí wọ́n ṣe mú àwọn afurasí náà lójú ọ̀pọ̀ Twitter wọn. A rán àwọn ọlọ́pàá lọ sí ilé-ẹjọ́ náà láti pe pásítọ̀ ìjọ náà wá fún ìfọ̀rọ̀wọ́rọ̀lẹ́nuwò. Àwọn ọmọ ìjọ náà kọ lu àwọn ọlọ́pàá. Èyí ló mú kí àwọn sọlọ́pàá tó lọ́ọ́ pè fún àlékún ọlọ́pàá tí wọ́n sì fi mú àwọn pásítọ̀ wọn àti àwọn ọmọ ìjọ tó kọ lu ọlọ́pàá níbẹ̀. Ìwádìí náà fi hàn pé pásítọ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Josiah Hotel Asùnmọ́sà tó jẹ́ igbákejì olùṣọ́-àgùntàn àgbà ní ilé ìjọsìn náà ló sọ fún àwọn ọmọ ìjọ náà pé Jésù yóò padà dé ní oṣù kẹrin ọdún 2022 kí ó tóó tún yí padà láti sọ pé ó ti di oṣù kẹsàn-án ọdún 2022 tí ó sì sọ fún àwọn ọ̀dọ́ inú ìjọ náà láti má ṣe gbọ́ràn sí àwọn òbí wọn lẹ́nu mọ́ àti pé àwọn òbí wọn nínú Olúwa nìkan ni kí wọ́n máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu rẹ̀. Ó tún ní kí àwọn akẹ́kọ̀ọ́ láàárín wọn dẹ́kun iléèwé nítorí òpin ayé ti dé tán. Bàbá kan tí ọmọ rẹ̀ wà láàárín àwọn ṣàlàyé pé wọn kò jẹ́ kí òun rí ọmọ òun láti ìgbà tó ti lọ sí ilé ìjọsìn náà, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìjọ náà máa ń kọ lu ẹnikẹ́ni tó bá gbìyànjú láti wọ ilé ìjọsìn náà. Nígbà tó ń ṣàlàyé bí wọ́n ṣe mú àwọn èèyàn náà, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ondo SP Olúfúnmiláyọ̀ Ọdúnlami sọ pé pásítọ̀ ìjọ náà àti igbákejì rẹ̀ yóò fojú bá ilé-ẹjọ́ láìpẹ́ fún ẹ̀sùn ìfipágbénipamọ́, kíkó àwọn èèyàn jọ pọ̀ lọ́nà tí kò bófin mu àti fífi ète mú àwọn èèyàn àti títipasẹ̀ bẹ́ẹ̀ fún wọn Pamọ́ sí abẹ́ ìṣàkóso wọn lábẹ́ títànjẹ ẹ̀sìn. Ó ní nínú àwọn èèyàn 87 tí wọ́n mú níbẹ̀, 26 26 ló jẹ́ ọmọdé, mẹ́jọ 8 jẹ́ ọ̀dọ́ wẹ́rẹ́, 37 sì jẹ́ àgbàlagbà. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.